Àlọ́ olóńgìní tí gàjà o, Lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé wòyí gbogbo níbi tí ẹ bá ti ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́ wá. Ẹ kú ọjọ́ mẹ́ta lórí ìkànnì Ojútólé, amóhùnmáwòrán Ojútólé. Ẹ mú kàlẹ̀ owó, ẹ mú kàlẹ̀ ọmọ, ẹ mú kàlẹ̀ àlàáfíà. Ẹ pẹ̀lẹ́ níbi gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. Sẹ́mi pé táwọn mú wá lórí ìkànnì Ojútólé, lórí máa mú wòran Ojútólé, àṣà akọ́mọlédè. Kí la ń pè ní akọ́mọlédè? Nínú gbogbo àwọn ọmọ wa tí wọn ò mọ àṣà, tí wọn ò mọ ìṣe, pé wọn ò mọ ibi tá a gbé lọ, ibi tá a gbé sí. Ẹ sì mọ̀ pé òye kan la fi ń pe ètò yìí ní àkọ́mọlédè. Ẹ mọ̀ pé níjẹ̀jọ́ a sọ̀rọ̀ nípa àmù. Kí ni à ń pè lámù? Àyànnànẹ́ tí à ń pè lámù ni. Àmọ́ ní tòní a sọ̀rọ̀ nípa òǹkà. Kí ni òǹkà wa? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fetí gbọ́, tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ sì ń gbọ́ wa, tẹ́ ń bá wa bá ètò yìí, tẹ́ ń bá a lọ. A bẹ̀rẹ̀ láti ọ̀kan títí dé 10. Àmọ́ lónìí a bẹ̀rẹ̀ láti 11. Ẹ já bẹ̀rẹ̀ báyìí: 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Àbí òye yín? Yes. Nítorí àwọn èèyàn wa tí wọn ò mọ̀, ẹ jẹ́ ká láyé yín dáadáa. 11 ni wọ́n ń pè ní 11, 12 ni wọ́n ń pè ní 12, 13 ni wọ́n ń pè ní 13, 14 ni wọ́n ń pè ní 14, 15 ni wọ́n ń pè ní 15, 16 ni wọ́n ń pè ní 16, 17 ni wọ́n ń pè ní 17, 18 ni wọ́n ń pè ní 18, 19 ni wọ́n ń pè ní 19, 20 ni wọ́n ń pè ní 20. Ọ̀rọ̀ tí mò ń sọ yé yín, ẹni kó ti yé yín bá ajé ọmọ láyé yín kó lè yà yín, torí ètò yìí tá à ń pè ní àkọmọlédè, àṣà wa àti èdè wa. Ẹ à ní rí jù báyìí lọ. Tó bá tó di ọjọ́ mẹ́jọ, á tún mú nǹkan míì wá. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ sì ń gbọ́ wa. Iná ò ní tán wó yín. Ẹ̀yin lá máa bá, ẹ sì máa rí àwa náà ní agbára Ọlọ́run. Tó bá ti jọ́ mẹ́jọ, á di mú mi wá. Èmi ni Adéyanjú ọmọ Ṣítù, ọmọ Aláàfin Ọ̀yọ́, òjò pàṣẹkẹrẹ, ọmọ àtìbà tìbà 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 tí wọ́n á ní kí wọ́n kíra mi lọ ọjọ́ lọ. Ẹ wá fẹ́ mọ̀ báyà ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ fẹ́ rí nǹkan kan, ẹ fẹ́ béèrè nǹkan kan tí ò yé yín dáadáa kí n lè yé yín, àbáwọn ọmọ yín pé àwọn akọ́mọlédè olódò Ojútólé o, mo fẹ́ béèrè nǹkan kan tí ò yé mi o, ẹ jẹ́ n fún yín nọ́mbà mi: 08023787511. Kí ni mo pè é? 08023787511. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀ sì ń gbọ́ wá. Iná ò ní tán wò yín. Ó di jọ́ mẹ́jọ, ó dàbọ̀ o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.